Wọ́n ti ń bọ́rọ̀ yìí bọ̀, wọ́n ń ṣe nípamọ́ lọ́wọ́lọ́wọ́ tí yóò hàn sẹ́nì kankan. Ṣebí Saheed Shittu fi ń pòwe níta ipe wọ́n ti fàdó gba 30 million. Etí rẹ̀ fọ́, àbọ̀ mọ̀mọ̀ràn o ò lè ṣèmọ̀ràn fún wọn nígbà yẹn. Abéèrè, ṣé ẹ lérò ipa àgọ̀ ni? Kò sí tẹ́ ẹ bá gbé wá ta ní ìsìn tá à ní mọ̀ fèsì sí fún yín. A ní mọ̀ dákẹ́ mọ́ tán mọ́ ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni ò lè sí. Èyí tá a bá rí pé ẹ ti hùwà yẹn, ẹ̀yin lẹ́ pé lo rẹ̀, á jù yín síta. Kaola, ìwọ náà wàá ganu sí n tó ń ṣẹlẹ̀. Ẹ̀ Kaola mọ̀ ṣe lára ẹ̀. Ìwọ ló ń wá ní kí bàbá onísùúrù nǹkan sọ ti pọ̀ jù. Àbí Kaola lẹ́nu ẹ, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí kinní yìí ó dọ́dọ̀ Kaola. Ìwọ ní tí bàbá sọ sí Mufuti Oníkíjìpá ń tán sọ síta ó ti pọ̀ jù, ó yẹ kán sọ nínú ilé ni. Ṣé wọ́n sọ tiẹ̀ nínú ilé? Abéèrè, ṣé wọ́n sọ tiẹ̀ nínú ilé? N tí ò ṣẹlẹ̀ tí wọ́n lẹ̀ mọ́yàn lórí ìta gbangba mọ́ ló ti wá yẹ̀yẹ́ èèyàn ńlá. Ìwọ ló ń fojú kéré ẹni yẹn, èèyàn ńlá ni, èèyàn ńlá gidi ni. Ṣé wo ò ti bọ́ sọ iyì lára èèyàn níta? Kaola, ẹ̀tọ́ rẹ gbẹ ó ganu sí ní tó wà nílẹ̀ yìí, ẹ̀tọ́ rẹ sọ sí i, ṣùgbọ́n dìwé bó ṣe fẹ́ fúnra rẹ ní kinní yẹn. So ìwọ pẹ̀lú bàbá Oníkíjìpá gan tiẹ̀ ti fàárí, tó sì páàsì mẹ́sẹ̀gì, ó ti pòwe sí wọn ńgbà yẹn. Ó ṣe gbẹ́nu rẹ dákẹ́ ńgbà náà, kó o dákẹ́ kó o má sọ sí i. Àníṣe ntẹ́yìn ò bá jẹ́ gbà ẹ mọ̀ fi lọ̀yàn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí bàbá tí wọ́n gba ẹ̀bẹ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ rí ní odidi àáfàá ó dìde, ó ní ẹ jẹ́ kí bàbá yìí ó sọ tẹnu ẹ̀. Wọ́n mọ bí nǹkan ṣe pain, wọ́n mọ bí bàbá yìí ṣe ń go through. Kaola, wọ́n mọ tí bàbá yìí ń go through láti 2021 sí 2020 ni bàbá yìí tí ò mọ ogun abẹ́lẹ̀ tó ti ń yọjú, tó ti ń yọjú bọ̀. Èyí tó wá bù rẹ kẹ̀ ṣe bí wọ́n ló pèlò ẹ̀, ìwọ ló lànà ẹ̀ Kaola, ìwọ ló lànà ẹ̀. Ọlọ́run sì wáá ṣe ó wáá dọ́gba sí alligator tó ṣe fún Akéwùgbà Góòlù tí wọ́n ní ń fàdá sí gbẹ́rẹ́, ó ń wọ ní káàkiri. Ìyẹn sì kódà níbi tí Akéwùgbà Góòlù dá òun lójú dé, ó ní nìṣó ń kóòtù kó dẹ̀ kó ṣàlàyé gbẹ́rẹ́ tóun ń sín lọ́wọ́ àtẹ̀yìn tóun fún ọ jẹ. Kí ló fi yàtọ̀ síra wọn pẹ̀lú àdó? Kaola, lẹ́nu ẹ, ìkà ni ẹ́. Ìwọ igán pẹ̀lú eku ọ̀dádá tó dá wàhálà lẹ́ẹ̀lẹ́ tí fi ń rúgbọ̀n òun báyìí. So ó fẹ́ ní kán tó gba kán gbẹ̀bẹ̀ Saheed nu o. Wo wàá jẹ ẹgba tó jẹ́ pé ọdún kan orí nẹ́ẹ̀tì, èmi bí ẹnìkan ń tiẹ̀ níyé sọ, YouTube ó jẹun lórí ẹ̀ tó jẹ́ pé fóun tí wọ́n gan ti dá lẹ̀lẹ̀, ó lẹ́tọ̀ọ́ àti ganu. Ó ní Facebook ti ń gbé wáyìí, gbogbo tí Saheed Shittu ti ṣe ní ti Facebook tàárọ̀ yìí mo ti post ẹ̀ síta. Ó yá, àti yìí táwa gbẹnu sọ fún ẹ lórí wàhálà rẹ tí ọmọbìnrin kan tá à ń pè ní tó wà ní Jámánì tó náà ń bẹ wádìí òdodo ọ̀rọ̀ ntí irọ́ òfin dá kápá mọ́yàn tá a dúró tiẹ̀ gidigbe, ìwọ wá lẹ̀ mọ́yàn. Bàbá yìí pẹ̀lú ẹni tó ní rárá o, ìjà kínní nọ́mbà Kaola ajá ẹ gbà wá, ẹ bá wa rí sí ẹnìyẹn náà ló wá ló sín gbẹ́rẹ́. Ìyẹn tiẹ̀ wá jáde gedegbe, ó ní o lọ fi ibi tí gbẹ́rẹ́ yẹn wà hàn wọ́n. Àáké yẹn àfi tó o bá sọ omi tí ń sì ń hó nínú gbá ibi o ti lọ ṣiṣẹ́ tó wá ní o fẹ́ lẹ̀ má kí o gba góòlù wọn ni o wá ṣe. Ìwọ wá ní bò ní bàbá Mùdírù ò ṣe ṣe sùúrù, ṣé wọ́n ṣe sùúrù tiẹ̀? Abéèrè, o lọ kíyàn nílòbù lásán, o ti sọ̀spẹ́ẹ̀tì pé torí ẹ̀ náà fi ń bẹ ẹ̀yàn dì. Wo ò bá ṣe gbẹ́nu dání kó o máa wo ohun tí ń lọ.
Ò bá ṣe sùúrù ni, ò bá ti sọ̀rọ̀ síta ń tẹ́ ẹ̀jẹ̀ gbà. Ṣẹ́rí kínní yìí yóò kọ́ everybody lọ́gbọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí nẹ́ẹ̀tì, gbogbo ẹ̀yin bàbá wa, ìyá wa, kódà tó mọ́ Mufti Oníkíjìpá, tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ sí kó tètè pariwo síta. Ẹ̀yin ọ̀tọ̀ Ọlọ́run tó so mọ́ ìyẹ́ ẹ̀ lè gbarú ẹ̀. Àwa ò mọ̀ rán yín létí tóra àjọ bẹ̀rẹ̀ ni, àjọ bẹ̀rẹ̀ ni. Àwa ò mọ̀ rán yín létí kẹ́ ẹ lè bá a mọ̀ pé ogun tá a jà kì í ṣe kékeré kó tó dojó èní. Ogun tá a jà kì í ṣe kékeré tó. Ìwọ yìí ò lóò gbaṣọ, ó tiẹ̀ ti gbaṣọ yìí lára èèyàn tán yányán ni ìwọ Kaula. Káládò náà lọ sí police station kó lọ sọ pé ó yá, kò rí bẹ́ẹ̀. Abẹ́ ṣe báwọn ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ tẹ́ ń ṣe wá sí òfò fún wọn kú lórí ni. Kò sẹ́ni tó dáfìtì mọ́. Ìwo yí pé ẹ̀kàn ká kéwú là ń wò yín ní ìsìn, ẹ̀ já àfa mọ́. Torí kò yẹ ká bá gúrùpù àwọn onímọ̀ nínú ọ̀tẹ̀ burúkú tó tẹ́ gbé kalẹ̀. Àtòpònú tí ò tiẹ̀ yálé kéwú rí, iléèwé gan kò ká. Èyí tó tí ìbá jẹ́ pòfẹ́sọ̀ nù yín tí í ṣe Yusufu Adépọ̀jù, òun gan pọ̀dà. Sàfikéètì ọlọ̀tẹ̀ náà gbélé lọ́wọ́. Ìwọ gan tó ń para mọ́kà lẹ́ẹ̀mẹ̀wàá, tó ń lọ tó ń bọ̀ lẹ́ẹ̀mẹ̀wàá, Lárúbáwá ti gbé wè, wọ́n ti gbé kàlẹ́ ọ lọ́wọ́, ìka wọn pátápátá wọ́n ti dá sí ọ lára. Òun wá ń lò nílùú ẹ̀. Ìwà mùnáfìkì tó wà lọ́wọ́ Lárúbáwá tí ń fi ń gbàlú mọ́yàn lórí, tí ń fi ń sọ odidi ìlú tí wọ́n máa jà, ìwọ wá gbà lọ́wọ́ wọn, ìwọ fẹ́ máa lò fún wa nílẹ̀ Yorùbá. Kaula, gbogbo yín tẹ́ ẹ wà nídìí ọ̀rọ̀ ilẹ̀ gbọ́rọ̀ kí gbogbo nǹkan tó dáadáa. Mo ti sọ, mo ní kọ́rọ̀ yìí ó tó lọlẹ̀, tààrin ti bàbá káwọn àgbàlagbà ó bá wa yanjú ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ẹ mọ̀ gba èsì gbàgbóṣù lọ́nà kọ̀nà. Wà láìtàláì Kaula tó rò jẹ́ gba tó sọ síta ẹ̀. Ó jẹ́ gba tó sọ síta ẹ̀. Ọ̀rọ̀ péye ọdún mélòó kan tó ní wọ́n ló ra ọmọ, ìwọ ò ṣe fi pamọ́ sẹ́nu. Ìgbà wọn wá rán iṣẹ́ ẹbú, bóyá wọ́n fowó tàn ẹni ló wá ló dá o ti sọwọ́ lẹ̀lẹ̀. Ò bá ti gba gbogbo nǹkan sọ fún ẹ kó wá jẹ́ ká nìṣó kó ríran wò bó jàjàyè bó ní jàjàyè. Ó sì dẹ kì í ṣèsìn ló tó lè mọ tó ṣe yẹn. Àwọn ọmọ rẹ sì máa pìtàn fún ẹ pé wọ́n tó ra àwọn, ó ra àwọn nẹ́. Ẹnu ẹ ló ti jáde páwọn ọmọ ti sọ fún ẹ. Fídíò sì tún, ó tún ti dé. Èyí tó ṣẹlẹ̀ láàrin Yàyà Gàmbàrí àti Saheed Shittu ní Facebook gbé wá lọ́dún yìí. Lọ́dọọdún bí ó ṣe máa gbé wá nìyẹn. Ìwọ náà wá ganu sí o fẹ́ mọ́ ní bàbá tí n bá tún gbọ́ bàbá ń tó sọ ti pọ̀ jù, máa sọ̀rọ̀ sí ẹ débi pé ní sínágọ́gù ò ní lè rí ìgbàlẹ̀. Ntẹ́nu rẹ bá fẹ́ ganu sí níbẹ̀ sọ, èyí tójú rẹ bá rí tó yẹ kó o sọ sọ, ṣùgbọ́n kó o máa tún sọ pé bàbá ó sọ̀rọ̀ jù, ayán ga ẹ, kóró gbá ó lẹ́nu ẹ, Kaula, kóró gbá ó lẹ́nu ẹ. Kódà ó lẹ́nu ọ̀rọ̀ lórí Ṣèyíkì Oníkíjìpá, ó lẹ́nu ọ̀rọ̀ torí aburú tó ti ṣe fóun náà gan-an, ṣó lè gbàgbé ni? Ṣó lè gbàgbé? Ṣé bí ń lo fẹnu ara rẹ sọ yìí pé wọ́n pẹ̀lú wọn gan-an o ti ń bá wọn jà, o sì páàsì mẹ́sẹ́ẹ̀jì sí wọn. Ṣé bíjọ́ wọn gba Múfútí tó fẹ́ lọ wò di abájọ ń lọ lọ tó ṣe ráńdú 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 lọ́bẹ̀, àwọn sì gbà ọ́ wọlé gẹ́gẹ́ bí bọ́lá ń ṣe rán wọn. O sì ṣe wáàsí ìwèrè rẹ tó ṣe, o lọ o dánu rẹ oníṣúgà létè ṣíọ. A ti já sí gbogbo wáàsí òfò tẹ́ ń ṣe. Irọ́ pátá ló wà bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ lè faramọ́ lẹ̀ ń ṣe fún wa. Ń tẹ́ ẹ̀ sì ń ṣe ní pamọ́, ẹ̀ jẹ́ àárí ẹ̀ sì fi ń ṣe wáàsí fún wa. Ẹ̀ ń ká wa lọ́wọ́ kò, àṣebí ẹ̀yin náà ń dérí mọ́nà. Rọ́bìṣì. Ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ, Ọ̀tọ̀ ni tẹ́ ẹ̀ wá ń pàrọwà fún bàbá oníbàbá. Ṣé wọ́n jẹ́ gba bẹ́ẹ̀? Ìkà umu àgbákò, umu àgbákò ni ẹ́. Mi ní bẹ́ẹ̀ há fídíò yìí púpọ̀, kán lọ sórí fídíò rẹ, kán lọ wo ohun tó sọ. Bí mo bá tiẹ̀ há gan, kán gbọ́ bó ṣe ń tutùkùtù lẹ́nu. Ó lè sọ̀rọ̀, ó lè pàkíyèsí wọn, ó lè ṣàlàyé. Ṣó fẹ́ sọ fún wa pé ó mọ̀ pé ìwà mọ̀nàfìkì lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ṣe? Ẹ̀yin lẹ kó Oníkíjìpá síta bí ọmọ ọjọ́ 8. Ẹ̀yin yìí gangan gan ni ìwọ Kaula, Umu Àgbákò àti Yusufu Adépọ̀jù àti Saheed Shittu. Ẹ̀yin lẹ kó bàbá yìí sínú àgbákò.